Aláròye máa wí o.
Ilé-ẹjọ́ ti fòfin de Dàpọ̀ Abiodun lórí ilé àti òtẹ́ẹ̀lì Gbẹ̀ngà Daniel. Ní báyìí, adájọ́ ilé-ẹjọ́ gíga kan nílùú Àbẹ́òkúta nípìnlẹ̀ Ogun, onídàájọ́ Os Olóyédè, ti pàṣẹ kí ìjọba ìpínlẹ̀ Ogun dáwọ́ àbá láti wó ilé gbígbé gómìnà ìpínlẹ̀ náà tẹ́lẹ̀, Sẹ́nẹ́tọ̀ Gbẹ̀ngà Daniel, tí wọ́n ń pè ní Asọ̀lúdẹ̀rọ̀ Court tó wà lágbègbè Awolowo Avenue ní Sàgámù GRA àti òtẹ́ẹ̀lì rẹ̀ kan tí wọ́n ń pè ní Conference Hotel tó wà nílùú Sàgámù nípìnlẹ̀ Ogun yìí kan náà dúró. Lọ́ọ̀yà Sẹ́nẹ́tọ̀ Gbẹ̀ngà Daniel, Am Kòtóyè, ló bá oníbàárà rẹ̀ lọ gbé ẹjọ́ náà lọ sí kóòtù wípé èrú wà nínú ìlànà tí ìjọba ìpínlẹ̀ Ogun fẹ́ gbà láti dá dúkìá Sẹ́nẹ́tọ̀ Gbẹ̀ngà Daniel wó lulẹ̀. Ọjọ́ Ìṣẹ́gun Tusidee ọ̀sẹ̀ yìí nílé-ẹjọ́ pàṣẹ wípé kíjọba ìpínlẹ̀ Ogun àtàwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ náà dáwọ́ èròǹgbà láti wó àwọn dúkìá Sẹ́nẹ́tọ̀ Gbẹ̀ngà Daniel dúró títí tí ìwádìí máa fi parí lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Lára àwọn tí ìdájọ́ náà dá lọ́wọ́ kọ́ ni gómìnà ìpínlẹ̀ Ogun, Ọmọọba Dàpọ̀ Abiodun, adájọ́ àgbà nípìnlẹ̀ Ogun, ẹ̀ka iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ogun tó ń rí sọ́rọ̀ ilé kíkọ́ àti àyíká, Ogun State Plan and Development Permit, tó fi mọ́ kọmíṣánná ètò àyíká àti sísọ ìgbẹ́ dìgboro, Commissioner for Physical Planning and Urban Design. Ẹ̀dà ìwé kóòtù náà kan, èyí tí akọ̀wé kóòtù ọ̀hún WT Ogundele fọwọ́ sí tó sì tẹ àwọn oníròyìn lọ́wọ́ ní onídàájọ́ Os Olóyédè ti pàṣẹ pé kí ìjọba ìpínlẹ̀ Ogun dáwọ́ àbá láti wó àwọn dúkìá Daniel tó wà nílùú Sàgámù GRA nípìnlẹ̀ Ogun dúró. Lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, akọ̀wé ìròyìn fún gómìnà tẹ́lẹ̀ náà, Olùyídé, bẹnu àtẹ́ lu ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Ogun fẹ́ gbé lórí àbá láti wó àwọn dúkìá náà lulẹ̀. Ó ní nǹkan bíi aago 4 ìrọ̀lẹ́ ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 8 oṣù kẹjọ ọdún yìí ni wọ́n lẹ ìwé mọ́ àwọn dúkìá sẹ́nẹ́tọ̀ náà tí wọ́n sì fún un lọ́jọ́ 3 péré. Àmọ́ ṣá o, kọmíṣánná ètò àyíká nípìnlẹ̀ Ogun, Túnjí Ọdúnlami, ní ìgbésẹ̀ tíjọba ìpínlẹ̀ Ogun gbé náà kì í ṣe láti dojú sọ Daniel nìkan. Ó ní gbogbo àwọn tí wọ́n ní dúkìá nípìnlẹ̀ Ogun ṣùgbọ́n tí wọn kò ní ojúlówó ìwé ìjọba lọ́wọ́ ni wọ́n lé àwọn ìwé náà mọ́ lára. Ọjọ́ 19 oṣù kẹjọ ọdún yìí ni adájọ́ sún ìgbẹ́jọ́ náà sí, tó sì rọ àwọn tọ́rọ̀ náà kàn pé kí wọ́n so ewé àgbéjẹmọ́wọ́. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, àìpẹ́ yìí ní ìjọba ìpínlẹ̀ Ogun lábẹ́ ìṣàkóso ìjọba Dàpọ̀ Abiodun lẹ ìwé mọ́ ara ilé Sẹ́nẹ́tọ̀ Gbẹ̀ngà Daniel tó wà ní Sàgámù àti ti òtẹ́ẹ̀lì rẹ̀ wípé wọ́n fẹ́ wó o lulẹ̀. Ẹ̀sùn tí wọ́n sì fi kàn án ni wípé kò ní ojúlówó ìwé ilẹ̀.